Ẹ ń bá mi jà, èmi náà ń bá yín jà. Ẹ̀yin lẹ́dẹ̀ fi ajá mi jù.
Mi ò bá ẹ jà, ìwọ ló bá mi jà. Ìyá yóò lẹ́yìn ní tinú tó ṣẹlẹ̀.
Ẹ ní sùúrù.
Bóyá kẹ́ fi wálé ẹ̀kọ́ yóò.
Lórí ọ̀rọ̀ Alhaja Kaola àti Sheikh Akeugbagold níbi tí wọ́n ti lọ bá wọn parí ìjà, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Tí mi ò bá tètè sọ̀rọ̀, wọ́n lè lo yá evidence lẹ́tọ̀ọ́ náà. No, mi ò bá ẹni, mi ò bá jà lọ.
Mo ní tẹ́mi pẹ̀lú yín lọ dúró síwájú court. Tẹ́ ẹ̀ wọ̀ mí tí mo wò yìí, ẹ̀ mọ tẹ́mi wò bí mo ṣe wò yìí.
Ní tí mo gbé
Pé tí àwọn àtọ̀ fíìdì tẹ́mi pé last year rẹ̀ tó wá dìbò àlejò nínú Kaola. Òun ló dúró lọ́kàn. Èmi kàbílà náà sì rẹ̀ lọ́dọ̀ bọ̀rọ̀ wáyé.
Ẹ máa ń kọ́ onílànà orí báyìí o. Àárín obìnrin ẹ̀kẹ́ tó jáde tí ń kọ bí àkọ́kọ́ lánàá o. Kọ́lá bá wá lò yín torí bẹ́ẹ̀ ilẹ̀ fẹ́ẹ̀ jẹ́ àkọ́kọ́ ẹni tó sílẹ̀kùn fáwọn obìnrin láti máa ṣe wá sí. Àní bẹ́ẹ̀ balẹ̀kùn yẹn jẹ́ àfihàn o. Kódà àfihàn orí afẹ́fẹ́ tẹ́ ẹ̀ fi lè rí ìbínú wa.
Èmi náà sọ̀rọ̀ sí i. Èmi yọ Friday tó kọjá.
Sẹ́ni bàbá, a fẹ́ gbìyànjú ká sẹ́tù ọ̀rọ̀ yìí. Sábà ní àmọ́ sẹ́tù ẹ̀ kájà jọ kó ẹ̀rí wa pàdé kọ́ọ̀tù. Ibi mo bá ti dárúkọ alájà kó jáde ní kọ́ọ̀tù.
Sẹ́rí ẹjọ́ alájà àtẹnibọ̀dì, èmi ni mo lágbára, èmi láàyè tí mo wà fún mi lágbára láti fún yàn lágbára kó sọ̀rọ̀. Kí tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ni pé gbogbo tí ṣẹ́ẹ̀tì sọ yìí ṣe é ṣe tán láti retract ẹ̀ ọ̀rọ̀ lẹ́tà yẹn sọ́dọ̀ àwọn DSS àti gbogbo ibi tẹ́ bá ń lọ. Kádàrá ni pé alájà Kaola wọ́n rí máa di wọn, ó sábà bí rẹ̀ ni pé kóòtù tí wọ́n lọ pẹ̀lú àwọn àmì ò. Ìbọn tí wọn bá jọ sí ní kóòtù, wọn ò ní láǹfààní àti sọ̀rọ̀ sádájọ́. Inú ilé wa náà fẹ́ máa jò. Kí nínú ilé wa ti ń jò ohun alájà Kaola lákọ́ gbọ́ pẹ̀lú àwọn àmì wa àṣẹ Taofik Akeugba Gold. Jọ́kìní jọ́kejì jọ́kẹta àríwé ní ẹgbẹ́ máa lé àwọn èèyàn wá ń pè wá kódà àtàdórí àgbàgbọ́n bàbá Muyideen Bello. Kádàrá ni pé alájà Kaola wọ́n rí máa di wọn, ó sábà bí rẹ̀ ni pé kóòtù tí wọ́n lọ pẹ̀lú àwọn àmì ò. Ìbọn tí wọn bá jọ sí ní kóòtù, wọn ò ní láǹfààní àti sọ̀rọ̀ sádájọ́. Ọ̀rọ̀ tí wọ́n sọ sádájọ́ tó láwọ̀ apàdà ṣiṣẹ́ lọ́dọ̀ adájọ́ yẹn kì í ṣe ó ti ní wọ́n fún wọn bẹ́ẹ̀lì gan, ó ti fún wọn bẹ́ẹ̀lì ọ̀nà ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀lì lọ́wọ́ ni lọ́ọ̀yà gbé ìkọ́ni yẹn wọlé ni ló fi bí òun.
Number one, mi ì jẹ́ àbá Taofeek ní kó bọ̀, mi ì sì bẹ́nikẹ́ni dúró sísì lọ́dọ̀ wọn. Nǹkan ẹyọ kan tí bà mí nínú jẹ́ jù nìyẹn nínú gbogbo ọ̀rọ̀. Mi ì jẹ́ wọn ní ₦1, mi ì sì bẹ́nikẹ́ni dúró ₦1. Mo ìdúró tí mo dúró ní ọ̀dọ̀ wọn torí pé wàá mẹ́la wa kọ́ bí àdébí pé kò sí tí mi lè gbà lọ́wọ́ nígbà tí fẹ́ wa. Kódà kan fẹ́ ṣe nǹkan tí wọ́n máa ń ṣe èkó ìfẹ́ ọmọ nígbà tó ti lóò fẹ́ yẹn nínú ṣe yẹn ìgbà ní ṣe. Ṣùgbọ́n ìgbà tó wá di pé Ọlọ́run bá kọjá kó sàlékún dáadáa. So tí mo fẹ́ sọ ìfẹ́ sọ. Because ìgbà tí adé court tí adájọ́ yẹn tó ní pé ká máa lọ ìrò pé náà adájọ́ nígbà tí mi kì í sọlẹ̀ mi ń sọ dànù kì í ṣe pé nǹkan kan bẹ tí mo ṣe. Jẹ́sí àrí jam off even mọ́tò wọn tí mi bá fẹ́ máa fura tí mo fẹ́ máa dààmú ọkọ̀ wọn òun ni wọ́n fi gbé mi láti kóòtù lọ́bẹ̀. Tó àìkọ́ sábúrú fún mi nínú kóòtù kọ́ ní ẹnu ọ̀nà àti dẹ́nu ọ̀nà kóòtù.
Ta ló ní mọ́tò yẹn?
Ẹ̀yin lẹ́ni mọ́tò sọ pé rárá kò kẹ́ mọ́tò rárá ọ̀dọ̀ wọn nítorí mọ́tò yẹn náà ti gbé ẹ̀yìn kíní tó fi mọ́ sọ fún mi pé lọ́yà lónìí báwo làwọn àti lọ́yà ti jẹ́ kí Muhammed àwọn àti lọ́yà mi Muhammed àwọn àti lọ́yà ló fi sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́tò tẹ́lifíṣìn bá ṣe nínú ọkọ̀ yẹn kọ́ ṣebí ọkọ̀ yẹn náà ni mo ti fẹ́ jáde ní prison tí mo ti rí pé fẹ́ ya fọ́tò tí mo ní ṣe bẹ́ẹ̀ fẹ́ ta ọjà ni ẹ free láti yà olómú ẹ̀rí tí mo ní yẹn wá. So kò sẹ́nikẹ́ni tí ìṣesí kankan ò dùn lótú ọgbà tí a bá jẹ́ mùsùlùmí bá dánwò bá ti dé kí èèyàn gbà kí èèyàn sì gbà ìgbọ́n ọba àlejò ọlá ṣe fẹ́ nìyẹn torí ẹ̀rọ jẹ́ kí ló sọ pé bàbá wa ìmọ̀ ti bá wa sọ ó dẹ̀ ti tán.
Àwọn tó tún bá wa dá sí ọ̀rọ̀ owó mo tún sọ̀rọ̀ sà. Lọ́ọ̀yà tó àwọn tán bá wa dá sọ̀rọ̀ owó tó ń bẹ̀ wọ́n pé kán bẹ̀ mí. Tẹ̀fọ́ oníkàyọ̀ wa kí gbàgbọ́ tó bá ti sanwó wọn àdẹ́dọ̀ fi tó sàfún gbogbo wọn. Mo tún wá nìkan níbi tí ìyáálé ẹ̀ ti sọ wípé owó tí alájà jẹ́ ọkọ àwọn ẹ lọ yọ nínú ẹ̀ tó ẹ̀yìn lẹ́mọ bí ẹ máa ń tẹ́ ìdàgbọ́ tẹ́ fi fa kọ́kọ́ àwọn.
Ó yá bá mi play ètò ayẹ tán gbọ́ yẹn. Ó yá play rẹ̀ fún wọn kan gbọ́.
N ti lọ òpin rẹ̀.
Ó yá play rẹ̀ fún mi.
Ẹ̀lú ìfẹ́ káwọn kan tí wọ́n wọlé gbọ́ conversation wa ni wọ́n láti excuse wọn, wọ́n bá wọn jà pé kí wọ́n fi lè ẹ bẹ́ẹ̀ ni. Ṣé rí Aláàjì?
Alẹ́ ní tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀.
Lọ́yà ẹni, lọ́yà ẹni.
Òun ní pé mo jẹ òun ní 12 million. Wàláì ọ̀rọ̀ yẹn ti wá di iṣu àtayányán ló lè máa béèrè pé bóyá èmi mo gbàgbé pípé ṣé mo bá dúró torí ọ̀rọ̀ yìí lágbára Aláàjì.
Alájà ẹ máa tó bá di mo sọ pé within this week ẹ máa rí response mi next step. Mo ti sọ fún yín náà, ọjà ẹ máa rí àṣẹ mi gbé jáde. Ó ti parí náà. Alájà ṣe rí legal
Tí mo tiẹ̀ mọ̀ ìgbà ṣe ń yára yín lówó torí àná Muhammad ǹjẹ́ mo mọ̀ gbà yín?
Alẹ́ ìmọ̀ṣẹ́ alájà wà láì bẹ̀rẹ̀ mọ̀. Wọ́n lè máa kẹ́ ẹ̀ ẹ̀kẹ́ bá sọ sọ. Ṣé mo sọ yìí? Náà wọ́n ti ìbọn àgbàdà lùwà. Ẹ gbọ́ mi.
Èmi ló ń dá.
Mo ń bílíìrì pé ìlú gangan ló jẹ wọn torí mo gbọ́ pé àwọn kan tó kọ́kọ́ ní 25 million, ìgbà tó yá wọn ní 12 million, ìgbòyà bóyá wọ́n sanwó yẹn díẹ̀ díẹ̀ ni bóyá bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti jọ ya àwọn lówó. Èmi wá béèrè pé kò tiẹ̀ gbọ́ torí pé ìgbòdè lẹ́nu mo ní sóun ní intention láti sanwó yẹn fún wọn ni. Mo ní kó ní wà láì olóhùn san, ó ní kì í ṣe kó sọ kó òun san, ó ní nǹkan tó ń dùn òun ní bọ́n ṣe ń sọ pé mo gbà bẹ́ẹ̀ nígbà táwọn yáwó. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì kan òun bá wọn sọ̀rọ̀ fíìsà kan ní ìmọ̀ sí kankan nínú ẹ̀. Èmi náà sọ̀rọ̀ sí i èmi lọ Friday tó kọjá.
Sẹ́ni bàbá, a fẹ́ gbìyànjú ká sẹ́tù ọ̀rọ̀ yìí. Sábà ní àmọ́ sẹ́tù ẹ̀ kájà jọ kó ẹ̀rí wa pàdé kọ́ọ̀tù. Ibi mo bá ti dárúkọ alájà kó jáde ní kọ́ọ̀tù.
Sẹ́rí ẹjọ́ alájà àtẹnibọ̀dì, èmi ni mo lágbára, Èmi láàyè tí mo wà fún mi lágbára láti fún yàn lágbára kó sọ̀rọ̀. Tẹ́nìkan bá ti sọ̀rọ̀ lọ, ẹlòmíì ọ̀ máa sọ̀rọ̀ báyìí láti sọ̀rọ̀ tí ìbá sẹ́fẹ̀ tí mo bá ní sọ̀rọ̀. Ìjà lọ́yà mi ní chairman lájà tó ìsìláyà wọn sì láwọn yọmí abẹ́ ti yọmí.
No.
Ah, láti tó kò sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ìyẹn kọ́ ọjọ́ ẹnìkan kọ́ ọjọ́ ìlú náà ní ìdáná tí mo lè lò lórí ìdòkú torí pé tí wọ́n bá tọ́ bá di ọ̀rọ̀ ẹ lọ.
Bá a ti àrẹ ọ̀rọ̀ lọ́wọ́ dé yẹn nìkan náà ẹja wà lórí ẹ̀. Wọ́n sọ ní kan ó dùn mí kọlọ́ ah bí ìjàmbá ti dé wọ́n iná làhárba àwọn ọ̀rọ̀ alùpàdàm ọ̀rọ̀ náà sì ní ìdìsánú ká asàdùn lájà ẹ̀rí ẹ̀wò tọ́rọ̀ ti dálẹ̀ ẹ̀sìn báyìí inú ìjà rí fast bag I dey expect nígbà yìí ṣe rí èmi náà rí wọ́n lè ní kọ́ kọ́sọ̀ ọmọ kẹ́kẹ́ mi máa kọ́sọ̀ ọmọ tèmi wọ́n lè kọ́ ọmọ tèmi wọ́n afsa ìwọ kankan lọ lọ́dọ̀ wẹ́pọ̀ ní kankan ní ẹjọ́ ẹ̀mẹ́jà ẹja gbé mi ìlà ọ̀sùn yìí àmọ́ ìjọba wọ́n dé ìfẹ́ gbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ajá ṣé ẹni tí ẹlẹ́ máa kó yìí ó lẹ́bi àìsàn yìí àìkúrẹ́ àìsàn yìí tó ní ká ṣe parẹ́ ẹ̀rọ àti àrẹ káṣí tó tí ara wa kámẹ́ ká sọ orí otherwise ọ̀rọ̀ yìí àkọlé aláàfẹ́ bẹ́ẹ̀ fún àtúndì ìgbàanú láti sọ́tà wọn kọ̀ sáà.
Nínú nǹkan tí mo gbọ́ nígbà tá à ń sọ finance, wọ́n ráyè pé àwọn ṣẹ́ta òbí wọ́n ní àwọn bíi nùtọ́ọ̀tì mẹ́ta tí wọ́n fẹ́ kọ́ sẹ́nu because ibi tá à ń lọ àti ìdébẹ̀ o, à ń lọ síbi ọ̀rọ̀ case ìjókòó yìí yọ bẹ Alájà Akéwùgbà Gold tá a bá ní pé ẹ̀bẹ̀ ọ̀ràn ìjókòó yọ pa wọn láṣẹ torí pé tí wọn ò bá gbé case yẹn kó ní court àti sùn kẹta a fẹ́ kí case yẹn kó ní court tí case ọba kó ní court sà kí ni tẹ́tẹ́ lórí ẹ̀.
Ọ̀rọ̀ máa tàn wá wò. Mo ń wà conscious gẹ́gẹ́ bí ẹni tó máa ń gbọ́ bí a ṣe máa ń ṣe case. Bálájà ṣe sọ̀rọ̀ yẹn tí n bá ní kí n dá padà bẹ́ẹ̀, ó lè lo against mi pé àjọkúra wa ni, so ló ń jẹ́ kí n máa wà conscious. Wọ́n kọ lẹ́tà sáwọn DSS padà pé mi ò fẹ́ pa àwọn ẹni ìkejì, mi ò kì í ṣe terrorist. Lórí gbogbo èébú tí mi ò bẹ̀rẹ̀ tí mi ò dẹ̀ mọ́ tó fà, mo fi gbogbo yẹn lọ́lọ́ lọ́wọ́, mo fi lé ìdájọ́ lọ́lọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ níbi ọ̀rọ̀ owó, ìrànlọ́wọ́ tí a bá lè ṣe lórí ọ̀tọ́ lèmi ò tí màá ti túká, ìrànlọ́wọ́ tí a bá lè ṣe lórí ọ̀rọ̀ owó yẹn, ọkọ̀ wọn sì ní tèmi àrò. Mo sọ fún bàbá ìmọ̀ àgbà, mo sọ fún mi ní àǹkùlà oyè kìtẹ́mi àti yín tá a jọ sùn.
Ẹgbẹ́ yọ̀ọ́ bàjẹ́ lójú kẹ́
Ẹ wọ́n ṣàjáde náà sì tún sọ ọjọ́ sọ̀rọ̀ up till now. Àdéhùn tí mo fara kó yìí pọ̀ kọjá kíyẹn tó wá lọ yóò burú díẹ̀. Kí ni ìwé tá a jọ sign agreement lórí iṣẹ́ hajj, signature alájà bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ hajj náà ni gbogbo owó yẹn gbèsè lé lórí. Ètò mi pé tá a bá push ní ẹ̀dí court, signature ni tó jẹ́ witness ẹ̀ náà, gbogbo transaction tá a jọ ṣe yẹn yóò jọ̀lọ́ náà ni. Tọ́ba tó wá ní kí n fi owó yẹn náà sílẹ̀ fún gbogbo tí mo gbà yí pé ó ní nǹkan kan tó náà fẹ́ sí fún mi lórí khasa ìmọ̀lẹ̀ mìíràn ní àdàkọ̀ náà tẹ̀lé ìrìn àná mi tí ìmọ̀ orí náà tó ń bọ̀ tí àdáwò tó tó yẹn fi síwájú kò yé èmi kan bẹ̀ mo mọ̀ pọ́lọ́run yóò dà mí láre. Tí wọn bílẹ̀ bá ń gba òsìkà tí ò bá gba olóòótọ́, bó bá pẹ́ títí kò yóò sùn yàn sí. Èmi náà ti pinnu bí mo bá yé dé yìí. Ayé lágbájá kan ti rí ẹja jó tán lẹ́yìn ọmọ tọ́lọ́ ń bá bọ̀ ni. Kódà mo sọ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n bú bàbá àfa àgbà kan, ah ẹ̀ ń bá wà fá wa, ìyẹn ti dọ̀rọ̀ tán, kálukú náà ò ti ọ̀rọ̀ ẹ̀ jáde. Bẹ́ẹ̀ mùdíwù ìyá àti akọ sí mi ló jẹ́ kí n máa sọ pé àti bàbá mùdíwù nìkan n tó lọ ó ti lọ. Bí bàbá ìmọ̀ mo sì parí ẹ̀, mo jọ̀wọ́ gbogbo sílẹ̀. Bẹ́ẹ̀ ó jọ ó bá mi ṣe kinní yẹn. Kódà ibẹ̀ yẹn nìkan kọ́ o, mi ì máa jà tá a lè máa jà tẹ́yìn òfin pè mí ní terrorist tó wá sẹ́ndẹ̀ sí gómìnà gangan sí ọ́fíìsì gómìnà. Wọ́n jẹ́ pé gómìnà ló wá rí bá rẹ̀ sí mi pé kí n defend ẹ̀, that's pé èyí tó mi pé bó pẹ́ bá bàjẹ́ tán láyé kan tó bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Stamp governor, governor's office stamp ẹ̀ ó wà lórí kinní yẹn, ó wà lórí fóònù mi náà. Ti DSS of headquarter stamp ẹ̀ ó wà lórí ẹ̀, ó wà lórí fóònù mi náà. Kí ni mo ṣe tó lè tó bàjẹ́? Asúnà lọ́wọ́ ni wọ́n wá.
Alájà Fàdílà, ṣé lóòótọ́ ni ẹgbẹ́ lẹ́tà sí DSS àti gómìnà?
Kò sí ìkankan tí wọ́n sọ bẹ́ẹ̀ tó jẹ́ rọ́. Ó tọ́ ni mo ṣe bẹ́ẹ̀ sá, ó sì ní nǹkan tó jẹ́ ṣe.
Ṣíṣe náà fẹ́ mọ̀ ìdíhùn àfẹ́ kò sí tá kò sí ìdí rẹ̀ tó ju pé nígbà tí ìbínú gbé yín tó gbé yín ni ìṣèjọba wáyé náà lórí àbí àwọn náà
Rárá o, bẹ́ẹ̀ ni nǹkan tó àwọn gangan àwọn ni wọ́n pilẹ̀ ìjà yẹn. Ìfẹ́ tí mo ní sí Sheikh Akeugba Gold tó gbé táwọn náà dẹ̀ mọ̀ ó fẹ́ ìjà. Ìgbà tí ìjà wa dé, tí mi tí wọ́n ń sì ṣe kíjà yẹn tán, wọ́n jẹ́ pé bí mo ṣe ń ṣe kíjà yẹn
Ẹ má bínú, ẹ bẹ̀rẹ̀ pé kí ló fàjà yẹn.
Ẹ ló jà sọ tó fàjà mọ́, ẹ bá ti sọ ní bàbá ìmọ̀, ẹ̀yin náà dẹ̀ tó ti confirm ẹ̀, ṣé ká tó wá tún ẹjọ́ rò bí ni?
Ok.
Alákàwùlà.
Yes sir.
Sẹ́rí àti bẹ́ẹ̀ nígbà táàrin yẹn lù àwọn òsì káàrin yẹn ó bàjẹ́ láti
Pé bóyá
Àríyàn sì máa dùn.
Káàrin yẹn ó bàjẹ́ kìnnì kan tó ẹgbẹ́ yìí náà bẹ́ẹ̀ tí kò á fi lófin o, ó dà fi lófin orí afẹ́fẹ́ tẹ́ẹ̀ fi lè rí ìbínú wa. Tẹ́ẹ̀ bá sọ fáwọn àti ìdàgbà wòye ní ti sọ, wòye ní ti sọ. Ìyá wọn sọ fún wọn ní tòótọ́ wa kò sáà nǹkan wájú wa mọ́, àwọn làǹfẹ́ wájú yàrá yàrá wọn ti mẹ́nu lé ìjẹun àti dàda tó tẹ́ bá sọ pé àti ìdàgbà lẹ̀ Yorùbá yìí ọ̀fẹ́ rẹ̀ ńlọrin lóko lẹ̀ Yorùbá á fi lófin because ara wa ni yín àrí yín tàdánù. Wọ́n lè sọ kí nígbà yín lọ́jọ́ tí a wá sí tí wọ́n wá sí lọ́dọ̀ yín àwọn onílànà òyìn báyìí o, àrí obìnrin kan tó jáde tí ń kọ bí àkọ́kọ́ lánàá o, wọ́n lọ́wọ́ wá lò yín torí pé ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ jẹ́ àkọ́kọ́ ẹni tó sílẹ̀kùn fáwọn obìnrin láti máa ṣe wá sí àti bẹ́ẹ̀ balẹ̀ fún yẹn jẹ́. Kí tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ni pé gbogbo tí ṣẹ́ẹ̀tì sọ yìí ṣe é ṣe tán láti retract ẹ̀ ọ̀rọ̀ lẹ́tà yẹn sọ́dọ̀ àwọn DSS àti gbogbo ibi tẹ́ bá mú lọ because ìtọ́ yára bani ló kọjẹ́ tó ju ọ̀rọ̀ Document lọ kò sí o.
Document.
Èèyàn kan dẹ́mbàsì wọ́n ti about to grant lẹ́tà tí wọ́n mú pépà jáde òjò bàbá kọ́ yẹn.
Káà táwọn èèyàn wọn bá kẹ́ bá bẹ́ẹ̀ lọ́n bá jísà tẹ́ bá dá padà. Ṣé dára bí wọ̀dá? Ẹni wọ́n bá dá padà. Yẹ́sì. Ìfàsádà rẹ̀ ẹni tí wọ́n bá àfáà tí wọ́n bá dá padà. Àfáà tí wọ́n bá dá padà lẹ́mbàsì. Ṣé ó lè rẹ́ ìtọ́wọ̀ àbáwọn?
Ebi gómìnà tàtàlà.
Ẹ̀hẹ́n. Ṣé yìí tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ tí wọ́n dá kọ̀ rẹ̀ lábẹ́nu ní ti dáàbò rẹ̀ ṣé kò kọ́ rẹ̀? Ẹ jọ alájà lẹ́tà yẹn ọjọ́ wo ní ọ̀rẹ́ mo sọ lẹ́ẹ̀kan tá a bá bẹ̀rẹ̀ bí ẹ̀kọ́ tẹ́ bá lẹ̀kọ́ àpàṣẹ méjèèjì ní tẹ̀lé àwọn báyìí ọjọ́ wo ni lẹ́tà yẹn máa rẹ́dì tẹ́ẹ̀dì dispatch ẹ̀ tẹ́ẹ̀dì send copy sí mi personally bí ẹ ti ṣe ẹ ti send àwọn wà pẹ̀lú yìí.
Tí kì í bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan sà.
Adam
Gbogbo ibi tí ṣèkà tó gbàgbé òtún náà ló gbọ́dọ̀ sáwọn náà ṣe tán láti tún nǹkan ṣe. Ẹ ṣe. Inú mi dùn pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ti sọ̀rọ̀ yẹn, Ọlọ́run tẹ́ sọ tán. Sí wàhálà tí ò bá jẹ́ sábàbí ẹnìkan, àwọn àgbàlagbà wa ní ọ̀tẹ́ yẹn máa bá ní wọ́n tàkọ́ta ní Ọlọ́run ṣe wá lọ́ta ara wa. Ọ̀tá tó ti wà nílẹ̀ yẹn, Ọlọ́run bí ó ṣe tó ṣe tó bá wà ní ọ̀rá rẹ̀ wípé yóò látúnṣe. Àmọ́ ẹ wo dídé tí mo dé láti Hajj kò tó èwì, àwọn táwọn náà sọ nípa mi tó tóbi méjì mẹ́ta tó jẹ́ irọ́ pọ̀. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní èmi lèmi mọ̀ náà àìlọ́ Hajj àwọn.
Wọ́n dá kò yàrá.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ lé bàbá wa ìmáàmù náà, wọ́n sọ lé bàbá wa ìmáàmù náà.
Sẹ́rí sáré alájà máa kù tí bá kọ́ra wọ́n máa kó fi sa fara.
Ẹlẹ́ẹ̀kejì
Ìtàn sọ̀rọ̀ lórí mi
Ẹ má tẹ́ bá bí lórí nǹkan tó sọ mí ìfàyín sẹ́yìn o. Mo fẹ́ ká máa extent ẹni tí wọ́n deny ní visa ní tìtorí ọ̀rọ̀ kìíní yẹn. Ọlọ́run ló ní kí CCTV camera kó record ọjọ́ tí ilé mi jóná gan níjọ́ yẹn, kíyàwó mi máa pè mí ní dábàjá. Ẹ wò ó bínú tányányá ni pé tí o bá sí kankan láàrin wa tó yẹ wáyé tó ní ìbáyọ̀ jẹ kámẹ́rà ìjọ tó tiẹ̀ bá sì dé ni.
Ok,
Ẹ ó ní ìjọ tó tiẹ̀ bá sì dé ni. Kódà ó tún sọ mí lẹ́nu débi pé ẹni tí o ṣe láì bọ́ ìjà rẹ̀ sílẹ̀ ọmọ ọmọ bọ̀ ní káàdó sí wọ́n sáà tó sọ lọ́jọ́ lẹ́nu náà ó ní gbogbo ayé ló wọ́n bọ̀ lóko jẹ́ nǹkan ohun tí náà sẹ́mi ni mo bọ̀ kìíní sẹ́mbàsì.
Ẹ jẹ́ kí n kọ́ mi gbogbo apáta la ó fún mọ̀ pé ẹ̀san bẹ látọ̀dọ̀ Ọlọ́run. Kò sí bí ẹ ṣe lè mọ̀ ọ́n tó máa fi bẹ̀rẹ̀, kò sí bí ẹ ṣe kéèyàn lè gbà. Ọdún yẹn méjì tó tóbi wọn wà tí wọ́n bá ṣe kàn fún kìíní conversation tí wọ́n ń sọ ní ọjọ́ náà wípé nǹkan méjì ni òun yà wọ́n sí Hajj. Ṣẹ́rí èmi ò kí èmi mọ̀ pé àdánwò tí wọ́n ń ṣẹlẹ̀ kì í ṣe àdánwò tó èmi mọ̀ pé ti jàmí ní ìsọ pé jàmá rẹ̀ ti á do ó jẹ́ ìyẹn pin ní ìdẹ̀fọ́ kò sí wa burúkú gbogbo abúlé mi ti kàlàyé ti pọ̀ kò sí àrà téèyàn lè dá àrà téèyàn lè dá ní ìsìn tó lè pé ee oníkẹ́ni kò sunwó kó sọ ibú kó sọ kó fẹ́ pa mí tó bá yàtọ̀ sí kó àtọ̀dọ̀ náà. Ẹ̀wù ní ọjọ́ náà tí wọ́n bẹ́ẹ̀ wà láì tàláì máa sọ ní sọ ọdún méjèèjì tẹ̀sí sọ tó bá yẹ pé nítorí wípé chíta ò lè tán ṣẹ́rí inú mi dùn pé ẹni tó mọ tí wọ́n pè ní pé sí gbogbo bàtà apply fún visa ìní àti ṣé bẹ́ẹ̀ yẹn ṣe ń fún wa. Èmi ti rẹ́mbà sílẹ̀ mẹ́fà ìtàn fún mi visa kan tó fún mi lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì. Mo ti kó ọmọ lọ kó tó di pé padà bá ń grant àwọn ọmọ wọn gbogbo ìfọ́ ọmọ lọ tí wọ́n kọ́ ọmọ lọ tí wọ́n fún mi kìí ṣe yún bóyá nítorí wípé asàfúnlára bí torí wípé àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn ó jìnnà torí ìyẹn sọ pé nítorí pé ẹfẹ́ kọ́ lọ́wọ́ ṣe báyìí fún yín, ẹ̀ẹ́dẹ̀fẹ́ kan ṣàbòsí, ẹfẹ́ kọ́ lọ́wọ́ ṣe báyìí fún yín, ẹ̀ẹ́dẹ̀fẹ́ kọ́ ṣàbòsí wọ́n àti wá sọ wípé èmi ni mo ṣe sábàbí ẹ̀ nígbà tí mi náà wọ́n náà lọ tó sì ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí fífà US 10 years wà lórí pálí bẹ́ẹ̀ ni ti UK bẹ́ẹ̀ ni tọ̀pọ̀lọpọ̀ lù wáyé tẹ́ni ó wàá sọ wípé ẹ kí wọ́n lórí rẹ tí wọ́n gbà nínú náà sórí rẹ ìjà alájọ́ ń jà ó bá ṣàlékún rẹ náà ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó ìjà tíjà bá ti dé kò sí tẹ́yìn ò lè fi jà ẹ ń bá mi jà èmi náà ń bá yín jà ẹ̀yin lẹ́yìn fi ajá méjì.
No, mi ò bá ẹja, ìwọ ló bá mi jà. Torí ó lè padà sí ẹni pọ̀.
Ọ̀dà
Mi ò jà, kò sí ẹni tó lè fẹsẹ̀ nílẹ̀ pé mo jà.
Ẹ wà lórí ètò.
Ìjà wà. Tí mi ò bá tètè sọ̀rọ̀ wọ́n lè lo yí àṣẹ evidence. No, mi ò bá jà tọ́.
Ẹ jọ
Mi ò bá jà.
Ní tẹ́mi pẹ̀lú yín kan dúró síwájú court tẹ́ ẹ̀ wọ̀ mí tí mo wò yìí ẹ̀ mọ́ tẹ́mi wò bí mo ṣe ń wò yìí.
Ní tí mo gbé lọ.
Pé tí àwọn àná fíìlì tẹ́mi pè last year rẹ̀ tó wá di dífà ẹ̀jọ̀ nínú káwùlà òun ló dúró lọ́ọ̀kẹ́ èmi kàbí àná tirẹ̀ lọ́jọ́ wo ra wáyìí.
Bàbá, ọ̀rọ̀ ìyá yóò lẹ́yìn ní tinú tó ṣẹlẹ̀ yìí.
kò sí tí o lè ṣẹlẹ̀ tó ẹ má ẹ ní sùúrù.
Bóyá kẹ́ fi wálẹ̀ ọ̀rọ̀ yóò bá.
Ẹ jẹ́ kọ́rọ̀ yóò bẹ̀rẹ̀ ní sẹ́yìn ẹ má bínú o chairman, due respect.
Ẹni tó sọ yìí pé mo sọ fún pé mi ò lọ ájì torí kankan.
Sí sẹ́rí ẹ máa gbọ́ chairman, chairman,
Sẹ́kọ̀ọ́ yẹn ni màá sọ tó ṣẹlẹ̀ nínú ayé mi fún ẹni tí mo lè wí nípa ara mi.
Ẹ wá ìtẹ́ wá sọ pé mi ò jẹ lọ.
chairman,
Ló dé tẹ́ wá sọ pé mi ò jẹ lọ.
Ta ló kọ lẹ́tà tí ẹ́mbásì fi sọ fún wípé ẹni tó ń tó kọ ìwọ́n ti àlẹ́jà terrorist?
chairman, chairman, chairman,
Ẹ lọ àṣẹ bí òun wá ẹ mo ṣe wá sí àwọn olùdíje gbogbo yóò wá sí àjọ.
Alájà
Ọ̀rọ̀ yóò bá níyẹn
yọ̀nyẹ̀jú ẹjọ́.
Àmín. Gbogbo ìgbà tó bẹ̀rẹ̀ bá ti gbìyànjú láti ṣe bí ọkùnrin, àìjọkùnrin yẹn yóò máa
chairman, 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 chairman,
Yes, sir.
mi ò ẹrù bà mí pẹ̀lú táwọn fàdọ̀ mi ò dẹ̀rọ̀ bẹ́ẹ̀ mo rọ̀ fún bàbá ìmáàmù ni mi ò rọ̀.
chairman, chairman,
Kí ló dé tó ń pariwo lórí everybody? Ṣé mo ṣe mi pariwo láti bàtà
chairman, chairman.
bí ó bá dàrú ẹjọ́ dàrú, bí ó bá dàrú ẹjọ́ dàrú.
Sẹ́ni mo kíyèsí respect NDC jáde tó yìí. Ẹ̀yin lẹni wá, àwọn àlàní ní àṣà àwọn àgbàdì agbèrò national commission àti state. Sẹ́ni ní àwọn ẹ̀kọ́ òyìnbó ẹ gbé nǹkan mi tó pọ̀ sẹ́ni ẹ̀yẹ ní ìjà àdúrà tó yìí sáà dájà ló fẹ́ bẹ̀rẹ̀ wá bí ni ẹ̀ kò fẹ́ bẹ̀rẹ̀ wá bí nà ẹ̀yẹ kẹ́kẹ́ tí a ẹ̀yẹ tó definitely ẹ̀fẹ̀ kálá sọ̀rọ̀. Tábà padà sí ibi tí wọ́n ń ṣe tá a tún padà lọ́jọ́ tó lọ́dọ̀ àwọn ìdílé kan kí lè fẹ́ gbà bẹ́ẹ̀. So àmì ẹ wà bẹ̀rẹ̀ rẹ́dí ẹ sì ní sùúrù ẹ má proof ẹ ẹ ti proof ọgbọ́n. Because àbí alájà ní àwọn òdì náà pé ẹ má lọ Hajj. Sàbàbíyá wọn àgbà alájà ló di náà rẹ̀ tó rẹ̀ fi ẹ̀ lẹ́tà mi. Ẹ gbàgbé àbí kọjá. Ẹ já tó wà lẹ́ẹ̀. Fún àwọn kékeré dábàá alájà pé ṣe rẹ́dí láti withdraw àwọn gbogbo àwọn sàbàwíyá àdébútẹ́ ìbúra yìí o tẹ̀lọ. Wà ní tí máa kú tí máa kọ́ra ni. Àmọ́ ìtọ́wà ìkọ́dẹ̀ ní lẹ́tà. Àwọn lẹ́tà àti tí wọ́n gọ́ọ̀mẹ̀ntì sí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì á lọ withdraw rẹ̀ honorably. Àwọn ọkọ̀ ó sì withdraw rẹ̀. Nítorí jẹ́ kọ́kọ́ ọ̀rọ̀ àti ní way forward. But sí lápẹ́jà kú ni ṣé ìdílé abẹ́kọ̀ ìdìbò ìbútẹ́ kú ní wáyé.
Àwọn ọ̀rẹ́ fún yàwó.
Nígbà tí délé ilé ìpawọ́ kà àti bí alájà tó bá gbòdì síbá alájà kàwé lánàá, ẹ̀jẹ̀ àfọ̀kọ́ mọ́ láti mọ̀ pé bá béèrè béèrè àmọ́ ẹ bá rántí àná wọn ìwà àwọn ìjọba ẹ̀nà ara wọn sọ sáwọn àwọn sọ ni tó bá rántí àná tó bá wọra ìgbà míì èèyàn sọ̀rọ̀ tó yọ mọ̀ wọ́n ọmọ sẹ́mi mo ti sọ so àbámọ̀ bí ọ̀rọ̀ mu ọ̀rọ̀ àwùjọ kẹsì kì í máa ṣe nǹkan tó mọ̀ kiri níta sọ yọmọ gbèmí dé kóòtù àbí mi ní lọ báyìí mo gbọ́dọ̀ dé kóòtù tẹ́lẹ̀ náà bọ̀ nùkí kí wọ́n tó lè withdraw case.
Àwọn ẹ̀sẹ̀ dìde yẹn lọ́dọ̀.
So ẹ jẹ́ ká fọ̀kọ́ mọ́ alájà, ẹ jẹ́ àpàdà bí àti bọ̀ àwọn documentation yẹn tẹ́ ẹ kọ ìtò ní document, ìgbà wo ni yọ̀rẹ̀ dì ẹ send copy rẹ̀ sí mi? Ìgbà wo ni yọ̀rẹ̀ dì? Ẹ ti sọ fún àníṣe pé ẹ kọ́ ìgbà wo lẹ́nu withdraw rẹ̀?
Ìgbọ́nà ìgbà tí ó bá yẹ tó next week àwùjọ.
Sọ́ba mi tó
máa gbé bẹ̀rẹ̀ gbèsè yẹn lé.
Ẹ fi withdraw.
Lágbára náà láti withdraw.
Àdúpẹ́ wọn wà àmì o bàbá prof àwọn ẹlẹ́dọ̀ súnmọ́ra yín ní tí ó yẹ kí n sọ lórí tẹ́lẹ̀ bá sọ ìbínú ní sọ lórí mi ìfẹ́ kí n kódà àbáwá méjì ní ìfẹ́ tí méjì ká má lè ra wa gan ìfẹ́ kí n ọ̀ kọjá ìyẹn máa kó fún àyàfi ẹ̀bí tí nìkan ní mo lè now wọ́n ti sọ pé àwọn máa withdraw gbogbo document tí wọ́n bá withdraw rẹ̀, ìgbà wo lẹ́ bẹ̀rẹ̀ process àti withdraw case?
Immediately, inshallah.
Alhamdulillah.
Bàbá tẹ ẹbí ẹ̀ papọ̀ kí nínú ọdún ìgbẹ́ bá ń bẹ kó bá ń bàbá yìí rẹ̀ wọ́n ti náà láti bá yìí rẹ̀. Mo tún bẹ̀rẹ̀.
Ẹ̀mí fẹ́ rí ẹ má wọrí.
Ṣé àdógbà bó tí mo ń wò yìí?